Koiki Media, bringing the world closer to your doorstep.
Ojú everybody ti là, ojú everybody ti là, ojú everybody.
Bí Yorùbá dá lóko sí dàgbé o, àwọn òṣèlú Fúlàní mọ́ o, àwọn òṣèlú Nàìjíríà mọ́ o, orílẹ̀-èdè bàbá tiwa làwa ń béèrè o, èmi èso ọmọ Nàìjíríà o, ọmọ ilẹ̀ Yorùbá lè ní o.
A wà nílùú Ọ̀yọ́.
Ìjọba tó lè gbà wá sílẹ̀, ṣùgbọ́n lọ́rùn Oòduà
Yorùbá nation.
Ìyà tó jẹ wá tó Lọ.
Kò yí sí.
Nàìjíríà, bàbá yìí o, Nàìjíríà, bàbá yìí o, ìyà tó jẹ wá tó àmì lọ. Yorùbá nation.
Ọlọ́tí, ó mọ ọtí lọ tún fi ń jẹ́.
Ẹ bá wa ní ọ̀nà ẹgbẹ́ mọ́tò yìí kọjá ẹ̀jọ̀. Ẹ̀yin security pátápátá, ẹ kọjá síbí. Ẹ kí ọ̀nà lọ́wọ́ ẹ̀yọ́ Yorùbá tó wà nígbà yìí, ẹ kúrò lójú.
Àbí mẹ́rin.
Orílẹ̀-èdè Yorùbá kò sí ìpadà sẹ́yìn ní 2023, kò sí election kankan. Ẹ má jẹ́ kí wọ́n kọ́ tó jẹ ní election 2023. Ẹ má jẹ́ wọ́n fi gbogbo ẹ̀ jẹ láti agolo kan, láti agolo kan. Ìyá ọdún 4 níbo là ń lọ? Gbogbo àwọn ọmọ wa tó kàwé lórí iṣẹ́ ọdún 4 wọ́n ṣe kàmpé. Ẹ wo inú wa, ẹ wo àdúgbò wa, ẹ wo ìlú wa, wà nínú bí àwọn là ń gbé wọn débẹ̀, àwọn gbé wọn débẹ̀ tán, wọ́n sì fún àgbà wọn, ó sì máa wọ́n lé mọ̀, wọn ò tiẹ̀ ní fún wọn ò tiẹ̀ ní fún báwọn rí wọn mọ́. Àwọn tí wọ́n ń dìbò fún wọn, wọn ò tiẹ̀ lè bà wá lọ́wọ́ mọ́. Ẹ dákun, ẹ̀yin ìyá wa, àbẹ̀yìn ọmọ Yorùbá ti wọ́n tẹ̀ kọ́ àti ẹnì kò lè tẹ̀ wá mú, ẹnì kò lè tẹ̀ wá mú. Ìyá yìí ti pọ̀ jù, ikú òjijì yìí ti pọ̀ jù, ó ń pa wá lójoojúmọ́, ojoojúmọ́ òun ọkùnrin Yorùbá. Ẹ dákun, abẹ̀yìn, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, kò sí election ní 2023. Irọ́ lásán ni bí ẹ bá tiẹ̀ kọ́ fáàrà lásán ni. Ilẹ̀ Yorùbá yìí, ọmọ ẹrú òun ló dà wá láàmú, òun ló dà wá láàmú. Láti máa níjọba, níbo níjọba wà? Níbo ní tí wà kó àwọn àgbẹ̀ wa ní àwọn obìnrin wa tí wọ́n fi pa wọ́n, àwọn tí wọ́n sùn wọ́n fi wọ́n lójú ara? Níbo làwọn ìjọba wà? Ìjẹ́ ìjọba kankan? Ẹ má jẹ́ ọkọ̀ wa wá jẹ́ ó kálukú kó lọ fúnra fúnra wa. Kò sí election ní 2023. Ẹ̀yin bàbá wa náà ti dìbò látọjọ́ tó ti pẹ́ wọ́n tó bí èmi sáyé. Ó pè yín ọmọ Yorùbá lè ṣe tó wọ́n rí. Ẹjẹ́ ló fọ́ọ̀lù wa sókè. Ẹjẹ́ ló fọ́ọ̀lù wa. Ẹjẹ́ ló sókè. Ẹjẹ́ ló fọ́ọ̀lù wa. Kò sí election ní 2023.
Wọ́n ní ká ju flag sókè, ẹ jẹ́ ká ju sókè. Orílẹ̀-èdè Yorùbá ti dúró. Yorùbá nation, orílẹ̀-èdè Yorùbá, ẹ ju flag yìí sókè. Ẹ̀yin ọmọ ọmọ Yorùbá, ẹ ju flag yìí sókè. Gbogbo wa délé pé o àdèlé láyọ̀. Orílẹ̀-èdè Yorùbá kò sí padà sẹ́yìn mọ́, kò sí padà sẹ́yìn mọ́. Ẹ̀yin ọmọ ọmọ Yorùbá, ẹ ju flag yìí sókè. Ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká rí wa, ẹ jẹ́ ká mọ̀. Yorùbá nation la fẹ́, àfẹ́ kankan mi mọ́, àkọsí election mọ́ ní 2023 lórí ilẹ̀ Yorùbá. Àwọn òdìbò mọ́, àṣẹ Nàìjíríà mọ́. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́. Àṣẹrú mọ́, àṣẹrú mọ́, àjìyà mọ́. Àwọn ní ọmọ ṣe kówó pamọ́, àwọn òṣèlú mọ́. Ẹ̀nà flag sókè, ẹ jẹ́ kọ́kọ́ tó orílẹ̀-èdè Yorùbá ti dúró, ó ti dúró láti 2022. Àwọn ọ̀rọ̀ tó ní 23, orílẹ̀-èdè Yorùbá la wà báyìí. Àsì Nàìjíríà mọ́. Nàìjíríà ti kú láti 2014. Nàìjíríà ti kú tipẹ́tipẹ́. Ẹ̀tọ́ ló wà bẹ́ẹ̀, àdìbò mọ́, kò sí kankan.
Akéèyàn ọmọ Yorùbá wa, akitile koko, ẹ wo owó tí wọ́n ní tẹ̀ lóríṣiríṣi, bíi tírélà 8, bíi tírélà 10, owó gbogbo wa ní ìṣe ni wọ́n lọ ju orí náà. Ìyá sì ń jẹ wá, àsọpọ̀mọ Nàìjíríà ni wá. Ìjọba yẹn ká má rí àǹfààní Nàìjíríà jẹ. Ẹyẹ nìkan ó kó 17 trillion. Ọkọ̀ tírélà mẹ́ta wọ́n lè sí.
Tó yẹ kó rí bẹ́ẹ̀ nínú yàrá ẹlòmíì, ó ní ọlẹ̀, ó ní àjàlẹ̀ tó ń kówó sí síbẹ̀ náà, ìyá ń jẹ tẹ́rù tọmọ. Gbogbo wa àti dọlọ́padà, gbogbo wa ọ̀pọ̀lọpọ̀ ẹni tó kàwé ọ̀gá ló ń jẹ́. Ẹjọ́ kò jájú àwọn ìjìyà mọ́. Ìyá yìí ti pọ̀ jù, ìyá yìí ti pọ̀ jù. Gbogbo wa ní
Ọ̀yọ́ padà, àgbà Èkìtì padà, àgbà padà. We declare Yorùbá nation. We possess Yorùbá nation. We declare Yorùbá nation. We possess Yorùbá nation. Ẹ má bínú, ẹ sáré ṣe èdè Gẹ̀ẹ́sì kí gbogbo àwọn àgbáyé lè gbọ́.
Wọ́n gba bẹ̀.
Ìjọba ètò wa rí bẹ́ẹ̀.
Owó ni à ń gbà lọ́wọ́ wọn sí gẹ́ẹ̀tì.
Àwọn gbọ́dọ̀
Owó ni wọ́n fún wọn.
Wọ́n wá rí bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ mi, ètò ní ìta nílò lónìí gẹ́gẹ́ ni.
Ẹ mo ti gbọ́, mo ti gbọ́, à ń sọ fúnra wa náà.
Tá a bá pa méjì láyé ká.
We possess it. We possess Kwara, all the states that make up of We possess it.
Ààrẹ bẹ̀rẹ̀ sọ ti àwọn
If and Delta now like it, let them join us. If they don't want, that is Yoruba.
Ọwọ́ abúlé ibà ẹ̀.
Hey, irọ́ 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 irọ́, brake mọ́tò ẹ̀ ti fail.
Ẹjọ́ ṣe lánìí. Bírèkì gẹ́gẹ́ ní bírèkì Ọ̀yọ́ ìlú Ọ̀yọ́.
Oyo State, the center of Oyo State, the land of Yoruba, we declare it, we possess it, we possess it, we possess it, we possess it.
Gbọ́dọ̀ mọ́tò yìí, ṣé mo fẹ́ park ni? Ẹ́?
We possess Yoruba land, we declare Yoruba land, all the states that make up of Yoruba land, of Yoruba nation, we declare Yoruba nation there. We possess it. This is Yoruba land. Yoruba nation has been a country.
Oga, where are you going? You are going this way. You are turn this way.
Has been a
Ẹ turn báyìí, ẹ dúró báyìí.
1940 amalgamation.
Irọ́, ó ń lọ ní kó sára wa. Sọ́nà wa ń bẹ̀ tó máa gbá jáde. Irọ́ irọ́, ẹ má yẹ ká ṣe. Ah. Banja omi, banja. Bá a ṣe ń lọ́ mi.
Ilé iṣẹ́ táwa náà fi ṣe àtọ́lọ́dọ̀ wa tí kò ní rọrùn fún wọn. Òwú táwa ń kì ní ilẹ̀ wa, òun ni wọ́n kó lọ òkè òkun, wọ́n fi ṣe aṣọ fáwa. Bẹ́ẹ̀ ni lóòdì wa wọ́n ń wà á, gbogbo nǹkan wa àwa la ní. Ọlọ́ọ̀fẹ́ wa kí ilẹ̀ Yorùbá, ìyà ò lè jẹ wá, bàbá dá wà ta ló sọ pé ọ̀rọ̀ jẹ wá. Ata tí wọ́n kó wá gan sáwà gan òní ata tiwa ni. Àwọn òjá sàgbẹ̀ mọ́, wọ́n ní ẹ má dàpọ̀ mọ́. Ilé ìwé tí wọ́n máa lọ kò sí sáǹfààní kankan bẹ́ẹ̀. Ẹni tó graduate ní yunifásitì, ẹ tó graduate ní polytechnic, ẹ tó graduate ní NC, ẹ dàgbẹ́ wá sọ fún mi. Kéèyàn mẹ́wàá tiẹ̀ wá jáde kọ́sọ̀ pé ìjọba lòún ṣe. Tipátipá láàbù ẹyẹ nìkan tó ṣiṣẹ́ ìjọba. Gbogbo àwọn yòókù tó ti graduate lágbàdo aláyé tí wọ́n ní láìláṣí láwà iṣẹ́ ọ̀kadà, iṣẹ́ tí ò yí ọmọlúwàbí iná là ń ṣe. Àwọn èèyàn wa nígbà Nàìjíríà sú wa, ọ̀pọ̀lọpọ̀ ti lọ òkè òkun. Ẹ sọ fún mi, aṣẹ́wó làwọn ọmọ wa lọ ṣe lókè òkun. Aṣẹ́wó, ìlú tó lọ́ba, tó níjòyè, ìlú tó ní ọrọ̀, ìlú tó da, ìlú tó lọ́n fẹ́, ìlú tó lọ́n fẹ́ràn jù. Aṣẹ́wó làwọn ọmọ wa lọ ṣe. Èyí tó bá jẹ́ ọkùnrin yóò máa wọ òkú, òkú tí ó lè wẹ̀, òkú bàbá ẹlòmíì, ẹlòmíì ò lè dá wẹ̀. Òkú olókùú, omi ti sẹ́yìn wọn báyìí, omi ti ń omi ti ń làwọn ọmọ tí wọ́n náà ń wẹ̀ lókè òkun wọ́n bá lè ní láárí.
Ẹ já máa lọ lé wa, ẹ fún wa lómìnira wa, a ò fẹ́ gbàgbé làgídí o. Ìwọ tó bá lè fẹ́ ṣàgídí o.
Ọlọ́run ní dá wa láàmú. Ẹ̀yin bàbá wa, ẹ dákun abẹ̀ yìí. Arọ̀ yìí, ìyá yìí pọ̀, ìyá yìí fi tó gbọ́. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, èló ni wọ́n fún yín? Wọ́n tó bá ní wọ́n fẹ́ dìbò. Tó bá ní wọ́n fẹ́ dìbò, wọ́n gbọ́gbọ́ jókòó fúnra rẹ̀ kó ronú ọ̀rọ̀ tá à ń sọ yìí àti wọ́n tó fẹ́ dìbò. Àǹfààní wo gbọ̀ngàn ìlú orí láti tàbí tí ń dìbò gan? Ẹgbẹ́ bá wọ 50 years tó bá ti ń dìbò, wàá ti dìbò yẹn tẹ́ mélòó kan. Wàá sọ àǹfààní tí wọ́n gbọ̀ngàn rí nínú ìbò tó ti ń dì. Tipátipá wọ́n fún yín ní gíláàsì agolo kan. Tipátipá wọ́n fún yín gàrí agolo kan. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ìyá ọdún 4, ìyá ọdún 8, òun náà lẹ́ padà wá jẹ. Àwọn sójà wa tó jẹ́ ọmọ Yorùbá, wọ́n kó wọn lọ ilẹ̀ Haúsá, wọ́n lọ pa wọ́n dànù, wọ́n wá pa wọn ìran wá, wọ́n bá wọn Boko Haram wá, wọ́n pa wá. Tọ́ba tí wọ́n ṣe sójà àní lè bọ́wọ́ ẹ̀rọ ọmọ bà wá. Sójà gidi la pè wọ́n fún yín náà ló láti pè wọ́n. Ọmọ Yorùbá ta lọ́pọ̀lọpọ̀, ọmọ Yorùbá tó wùwà yóò ronú lẹ́yìn wa, yóò ronú wọ́n ti sọ wá ní àwọn wọ́n ti sọ wá di ọmọ Yorùbá. Wọ́n wá di ẹni ṣe yahoo. Ọmọ Yorùbá wọ́n á di ẹni ṣe owó, wọ́n á di ẹni ṣe ọmọ Yorùbá wọ́n sọ di aṣẹ́wó. Ọmọ Yorùbá tó ṣẹ́wó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rè tẹ́lẹ̀ lóko tó wù ìjẹ́ tó ọmọ Yorùbá tó máa ṣẹ́wó ìjẹ́ ọmọ Yorùbá tó máa tọrọ bárà, ọmọ Yorùbá tọrọ bárà. Ọmọ Yorùbá tọrọ bárà àfúlà níjọba. Kí ni responsibility ìjọba gan? Kí ni iṣẹ́ ìjọba gan?
Ṣé nọ́mbà rẹ wà lórí fóònù? Nẹ́tíwọ̀kì ni ó yìí máa wà láàárín bí bóyá kẹ́ máa try rẹ̀. Torí èrò pọ̀ ń bí.